Yoruba Nation now. We're gonna keep on moving, keep on moving. We take it to the top, to the low, till the trumpet is blown that Yoruba Nation, the House of Judah is here to stay.
Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò orílẹ̀-èdè ayé. Ohun tí mo fẹ́ sọ lórí ètò yìí, ó máa dúró lórí àwọn ìgbésẹ̀ tó yẹ ká gbé, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ wa ni kò mọ̀ wípé ọ̀tá nílé, ọ̀tá lóde, òun ló ń fa ìdíwọ́ ìdènà ohun tá à ń ṣe. Olúwa ti gbàkóso, kò sí bẹ̀rù, kò sí jáyà, kò sí fòyà. Ṣùgbọ́n ká lè mọ̀ pé ọ̀tá nílé, ọ̀tá lóde, àwọn ló parapọ̀. Ọ̀tá èwo ló wá le jù? Ọ̀tá tí òde ni, nítorí pé ọ̀tá tí òde ló ń lo ọ̀tá tinú ilé. Àwọn ọ̀tá inú ilé ò lágbára tí kò bá ṣe wípé ọ̀tá òde tó ní gbogbo agbára àti jagun, gbogbo ohun èrò, gbogbo àwọn ohun èrò ìjà ogun ọwọ́ wọn ló wà, gbogbo owó ọwọ́ wọn ló wà. Àwọn ló ń control gbogbo position. Tó bá wọ pé world government body, àwọn ló ń control ẹ̀, àwọn ló dálẹ̀ gbogbo ohun àlùmọ́nì, ohun àmúṣọrọ̀ wa, àwọn ló ń jẹ gbogbo àǹfààní ẹ̀. Tó ń sọ fún wa wípé ọ̀tá ti ìta, òun ló ń ti ọ̀tá ti ilé lẹ́yìn láti máa ṣe kíni, láti máa tẹ̀ wá mọ́lẹ̀. Wọn ò fẹ́ ká gbérí. Ẹ máa rí pé gbogbo ìgbà ní àwọn tí ọ̀tá tinúlé, tí nǹkan bá ṣẹlẹ̀, wọ́n ti lọ sí, wọ́n ti jáde lọ. Níbo ni wọ́n jáde lọ? Wọ́n jáde lọ láti lọ gba ìlànà ìgbésẹ̀ táwọn máa gbé. Àwọn ló ń kì wọ́n láyà wípé nítorí pé wọ́n mọ̀ pé gbogbo ọgbọ́n àrékérekè ọwọ́ wọn ló wà. Gbogbo àwọn tó ti jẹ president wa, kì í ṣe by election. Ẹni tó bá wọ pé by election ni, kò mọ nǹkan tó ń lọ ni. Àwọn orílẹ̀-èdè àjòjì tó kó wa lẹ́rú, tó colonize wa, àwọn náà ló, àwọn ló install wa, ló install wọn. Tẹ́ bá wo gbogbo àwọn military government wa, ẹ máa rí pé gbogbo wọn, àwọn tó colonize wa, ìlú wọn ni wọ́n ti lọ sí school. Àti bẹ̀yẹn wọ́n ti ṣe gbogbo plan sílẹ̀. Tí military kan bá jẹ lénìí, military mi á jẹ lọ́la. Military tó bá jẹ lénìí, ó máa bọ́ṣọ sílẹ̀, á tún gbaṣọ alágbádá wọ̀, á tún bọ́ síbẹ̀ again. The same program tó ti wà tí wọ́n ti ṣe sílẹ̀, òun náà wọ́n repeat. Nítorí pé nígbà tí wọ́n dá àwọn military sílẹ̀, wọ́n dá sílẹ̀ fún àwa, àwọn tó máa máa ṣọ́ ẹrú, òun ni wọ́n dá military wa fún. Reason tí wọ́n fi dá military lẹ̀ nígbà tí wọ́n dé, tí wọ́n colonize wa, wọ́n dá military sílẹ̀ títorí kíni? Títorí àwa ẹrú kọ́ lè máa monitor wa. Eléyìí tó bá ṣẹ̀ṣẹ̀ gbé, ẹmu balẹ̀, ìyẹn tó bá ṣẹ̀ṣẹ̀ gbé, ẹmu balẹ̀. The same thing ló ìwà ń bẹ̀ dé ní. So ká lè mọ ìgbésẹ̀ tá a máa gbé, tìtúrẹ̀ mo ṣe fẹ́ ṣe ètò kékeré yìí. Ọlọ́run sọ pé òun ti ṣẹ́gun, Olúwa ti ṣẹ́gun, kò sí bẹ̀rù. Ṣùgbọ́n ká lè mọ ìgbésẹ̀ tá a máa gbé fún ọ̀tá títa àti ọ̀tá ilé, òun ni mo ṣe ń ṣe ètò yìí. Màá fi Ọlọ́run tó yan àwọn bàbá wa Abraham, Isaac, Jacob, màá fi ṣaṣíwájú. Àwa ní ìran Judah, ọ̀kan lára ẹ̀yà 12 Israẹli, ẹ̀yà ti ọba, níbi tí David ti ṣẹ̀ wá, níbi tí Solomon, King Asa, Asa orúkọ Yorùbá ni, tó ti ṣẹ̀ wá, níbi tí Olúwa wa Jésù Kristi ti ṣẹ̀ wá. Màá fi ṣe aṣíwájú. Ògo ni fún bàbá, ògo ni fún ọmọ, ògo ni fún Ọlọ́run ẹ̀mí mímọ́. Bí ó ti wà láti ti kọ́ ṣe ń bẹ ní ìsìn, bẹ́ẹ̀ ni ó sì máa rí Nígbà gbogbo ayé ànípẹ̀kun. Àmín. Jehovah Jésù Kristi Olú Michael, Bàbá mímọ́, adúpẹ́ pé o ṣe wá ní àyànfẹ́, adúpẹ́ gbogbo rẹ̀ lórí wa. Olúwa Ọlọ́run mi, ẹlẹ́ṣẹ̀ ni wá. Gbogbo ẹ̀ṣẹ̀ táwọn bàbá bá wa dá tó sọ wá sóko ẹrú, gbogbo ẹ̀ṣẹ̀ tá ń dá lọ́jọ́ tòní tó dì wá mú sóko ẹrú, ṣàánú kó dáríjì wá. Olúwa Ọlọ́run mi, ẹ̀mí má dẹ́ṣẹ̀ mọ́ gbé wọ̀ wá. Ẹ̀mí rẹ̀ kó máa tọ́ wa sọ́nà mímọ́, ọ̀nà ìyè, ọ̀nà ìgbàlà. Ọlọ́run mi, ó sọ pé ìwọ yóò rántí ìlérí tó ṣe fáwọn bàbá bàbá wa Abraham, Isaac, Jacob, pé ìwọ yóò tú wa sílẹ̀ lóko ẹrú. Àsìkò náà la wà, ọ̀run kó sọ̀kalẹ̀ kó tú wa sílẹ̀. Gbogbo iṣẹ́ ọwọ́ rẹ níbi gbogbo ìjọba rẹ, àní kó tú wa sílẹ̀. Gbogbo àwọn orílẹ̀-èdè tó lè fẹ́ dìde ogun sí wa, ọ̀run kó mú wọn kúrò lọ́nà. Orílẹ̀-èdè Yorùbá náà kò sóhun tó lè dá dúró, nítorí pé o ti ṣe àṣepé. Gbogbo ohunkóhun tó lè fẹ́ fa ìdíwọ́ ìdènà fún orílẹ̀-èdè Yorùbá tá fẹ́ establish, tá fẹ́ dá sílẹ̀, ọ̀run kó pa gbogbo ẹ̀rún kó mú kúrò lọ́nà. Ẹ̀mí rẹ kó gbàkóso. Jẹ́ káwọn èèyàn kó gbọ́ àgbọ́yé. Ní orúkọ Kristi mo tọrọ, mo bẹ̀bẹ̀. Àmín. Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò orílẹ̀-èdè ayé lẹ́ẹ̀kan sí. Ètò yìí mo fẹ́ ṣe ní kó wà brief. Ó ní pé ká mọ ìgbésẹ̀ tá a máa gbé, nítorí pé ara ìdí tí Ọlọ́run fi sọ pé àwọn èèyàn mi ṣègbé láláì ní ìmọ̀, ó ní pé ẹni tí ò bá mọ ìran tó jẹ́ kò ní mọ àwọn tó ti fi ogun jà á, kò ní mọ̀ pé the same people náà ló ìwà nídìí gbogbo ìṣòro tó ń bá wa. Nítorí ẹ̀ ló ṣe ṣe pàtàkì ká mọ èèyàn tá a jẹ́. Àwa ní ẹ̀yà Júdà, ọ̀kan lára ẹ̀yà 12, ẹ̀yà tí ọba. Ogun tó ń jà wá kì í ṣe ogun tó ṣẹ̀ṣẹ̀ ń jà. Ogun tó ń jà wá ti ń jà wá 3,000 years ago. Àwa láwa ló kó ẹrú Egypt. Egypt, Áfíríkà ni. Ẹ má ṣe mistake. Tí ìwé mímọ́ wá sọ pé Egypt, Áfíríkà ni ìwé mímọ́ ń sọ. Kì í ṣe Europe, kì í ṣe Asia, kì í ṣe Middle. Tí wọ́n bá sọ pé Egypt, Áfíríkà ni Ọlọ́run sọ. Ṣùgbọ́n Egypt pé sí méjì. Wọ́n ń pè ibìkan ní Upper Egypt. Níbi Egypt tó kó wa lẹ́rú nígbà tí Joseph, àwọn Egypt yẹn ló jọba lórí wa. Àwọn ní ìran èèyàn dúdú tó máa ń dúdú kírákírá wọn, àwọn ní Hamite, àwọn ní ìran Hamite. Mizraim òní wọ́n ń pè wọ́n tẹ́lẹ̀. Nígbà táwọn òyìnbó, àwọn Greek tí wọ́n lọ conquer North Africa, ìgbà yẹn ni wọ́n gbogbo àwọn original Egyptians wọ́n gbá wọn dànù. Àwọn yòókù wọn lẹ́rí tó wà ní Sudan, South Sudan, tó máa ń dúdú kíákíá yẹn, àwọn ìran Ham nìyẹn. Àwọn ìran Ham. Àwa ni ìran Jacob, àwa ni ìran Negro. Ìran Negro ló ìran Jacob ni ìran Negro. Ìran Nilotic wà, ìran òyìnbó wà, ìran Negro wà. Colour mẹ́ta tó wà nìyẹn. Colour kẹrin ni àwọn tó ti mix. Colour kẹrin ni àwọn tó ti mix. Ọlọ́run fi ètò sí ohun gbogbo. Àwa ìran Jacob, àwa ni ìran Negro. Àwọn orílẹ̀-èdè wọ́n parapọ̀ nígbà tí wọ́n rí pé ọmọ ìlérí la jẹ́. Gbogbo ògo ayé lọ́lọ́run sọ pé àwa ló máa gbé gbogbo ògo yẹn lé lọ́wọ́ nígbà ìkẹyìn. Tẹ́ bá lọ sí Book of Revelation, ẹ rí i pé the 12 tribe of Israel, àwọn ló jọba lórí gbogbo ayé. Àwa ní ìran yẹn. Ọlọ́run preserve ògo tiwa fún ìgbà ìkẹyìn. Ọlọ́run ṣe kí ni? Ó preserve ògo wa fún ìgbà ìkẹyìn. Nítorí ẹ̀ lẹ ṣe rí pé Jésù Kristi tí ń ṣe ìran Yorùbá, ìran Júdà, kò tí wàá jọba lórílẹ̀‐èdè ayé, nítorí pé ìgbà tí Jésù máa jọba náà làwa náà máa jọba. Àwọn orílẹ̀-èdè wọn parapọ̀, wọn ò fẹ́ ńgbà tí wọ́n ti mọ̀ pé ọmọ àyànfẹ́ ni wá, ẹni òróró Ọlọ́run ni wá. Wọ́n kó wa lẹ́rú, wọ́n lo gbogbo ọgbọ́n tán lè dá fún wa láti ṣe kínni, láti rí i pé wọ́n wipe wa out, wọ́n pa wá run, ṣùgbọ́n Ọlọ́run jẹ́ kó ṣe ṣe fún wọn. Àwọn wo ni ọ̀tá ìta?
Àwọn ni ọ̀tá ilé. Àwọn ọ̀tá ìta ni àwọn tí ó kó wa lẹ́rú. Àwọn náà ló ti ń kó wa lẹ́rú. Wọ́n wà lára àwọn tó ti ń kó wa lẹ́rú láti bẹ̀rẹ̀ wá. Màá lọ sínú ìwé mímọ́ kẹ́ ẹ gbọ́ nǹkan tí Ísọ̀, tí ń ṣe bàbá tó bí gbogbo òyìnbó tó wà láyé. Ísọ̀ ó ní ìran Edom, ó ní bàbá gbogbo òyìnbó. Kí ló sọ ńgbà tí ó rí i pé gbogbo ìbùkún tí Ọlọ́run gbélé Abrahamu, gbélé Isaac lọ́wọ́, ọwọ́ Jacob ni gbogbo ìbùkún yẹn bọ́ sí? Kí ni Ísọ̀ sọ? Màá lọ sínú ìwé mímọ́ Genesis 27, màá ka láti 40 di 42. Nǹkan tí Ísọ̀ sọ ni, nǹkan tí Ísọ̀ sọ yìí, prophecy, nǹkan tó máa ṣẹlẹ̀, tó ń ṣẹlẹ̀ ní wákàtí bá ṣe wà yìí, òní wọ́n fi kó wa lẹ́rú nígbà tá a wà lórí ilẹ̀ Israeli. Àwọn náà ló wá colonize wa, àwọn náà ló pa Jésù, Pilate, Herod, àwọn náà ni òyìnbó ni. Àwa ni wọ́n colonize, àwa ni ìran Negro. So kí ni Ísọ̀ sọ tá a máa fi papọ̀ mọ́ ohun tó ń ṣẹlẹ̀ ní ìsìn? Eléyìí ní Ísọ̀ sọ, "And by thy sword shalt thou live." Eléyìí nígbà tí Ísọ̀ rí pé ìbùkún ti bọ́ sí ọwọ́ Jacob. Ìbùkún tí ó bọ́ sọ́wọ́ Ísọ̀ ní bàbá wa Isaac tó bí ìbejì, òun ló bí Ísọ̀ àti Jacob. Ísọ̀ ní òyìnbó, ẹni tó jáde gẹ́gẹ́ bí èèyàn pupa tí a ń pè lóyìnbó lẹ́ni. Jacob jáde gẹ́gẹ́ bí Negro, àwa ọmọ Yorùbá, West Africa, South Africa, East Africa àti àwọn tí wọ́n kó lẹ́rú diaspora. So eléyìí ní ìbùkún tí bàbá wa Isaac tó fún Ísọ̀. Kì í ṣe ìbùkún nígbà tí kò sí blessing fún Ísọ̀ mọ́, gbogbo blessing ti bọ́ sórí wa. Eléyìí ni bàbá wa sọ, "And by thy sword shall thou live, and shall serve thy brother. And it shall come to pass when thou shalt have dominion, that thou shalt break his yoke from off thy neck." Ìwé wọn sọ pé a máa kọ́kọ́, a máa jọba lórí Ísọ̀. Ọgbẹ́ngbà tó bá yá, Ísọ̀ máa break free. Ísọ̀, àwọn ní ìran Edom, àwọn ní ìran òyìnbó. Ìgbà wo ni wọ́n break free? Wọ́n break free nígbà tí King David àti King Solomon tó kú. Àwọn ìgbà yẹn ni àwọn ìran Ísọ̀ dìde. Meanwhile, kí ni David fẹ́ ṣe fún gbogbo àwọn ìran Ísọ̀? Nítorí pé àwọn ìran Ísọ̀, àwọn ló máa wá ń pa àwọn ìyàwó wa, ọmọ wa nígbàkigbà tá a bá lọ jagun. Ọlọ́run wá sọ fún David, Ọlọ́run sọ fún Moses bàbá wa pé ó sọ fún Joshua pé kó kọ sílẹ̀ sínú ìwé ìtàn pé ó máa pa ìran Amalek. Amalek jẹ́ ọ̀kan lára àwọn ọmọ Ísọ̀, ọmọ ọmọ ẹ̀ ó ní Amalek. Àwọn ló wà lórí ilẹ̀ Israeli lénìí tá ń pè ní Israel. Àwọn ìran Amalek ni. Orí ilẹ̀ yẹn náà wọ́n ti ń jà fún tipẹ́, láti 3,000 years ago wọ́n ti ń jà fún. Finally, wọ́n fi ọgbọ́n àlùmọ̀kọ́ yìí, wọ́n lọ fi bọ́ sórí ilẹ̀ yẹn. Ó wà ní Book of Ezekiel, punishment wọn. And Esau hated Jacob because of the blessing wherewith his father blessed him. And Esau said in his heart, "The days of mourning for my father are at hand. Then will I slay my brother Jacob." Ohun tó ṣẹlẹ̀ ní ìsìn bá ṣe wà yìí nìsín yẹn o. Àwọn ló wá colonize wa lórí ilẹ̀ nígbà tá a wà ní orí ilẹ̀ Israel. Àwọn ló jẹ́ ká sá jáde, tá a fi migrate. Àwọn náà ló tún wá second time, tó wá colonize wa second time, Lord Lugard. But okay, again. And Esau hated Jacob because of the blessing wherewith his father blessed him. And Esau said in his heart, ó sọ nínú ọkàn ẹ̀, "The days of my mourning for my father are at hand. Then will I slay my brother Jacob." Ó ń prophesy pé ó máa pa àbúrò òun. Àwọn àbúrò ẹni Jacob.
Twins làwọn méjèèjì, but Esau ló kọ́kọ́ jáde. Ṣùgbọ́n Ọlọ́run ti sọ kí wọ́n tó bí wọn wípé the elder shall serve the younger. Ọmọ Kẹ́hìndé gba ẹ̀gbọ́n. Esau ló kọ́kọ́ jáde. Esau ní Táyé, Jacob ní Kẹ́hìndé. So Ọlọ́run sọ pé Jacob ní ẹni tí tó ń yàn. Ó sọ pé ó máa lágbára ju Esau lọ. Ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè ayé nìsín, orílẹ̀‐èdè méjì yìí ó ní Ọlọ́run dá gbẹ̀yìn nígbà tó Ọlọ́run dá gbohun gbogbo. The two last nations tó Ọlọ́run create, Esau àti Jacob. The same thing náà ló ń ṣẹlẹ̀ bá ṣe wà yìí. Ọlọ́run sọ pé Esau ló máa wà lórí ìjọba tí ìjọba Jacob á fi wọlé, nítorí pé Jacob, nígbà tí wọ́n bí àwọn ọmọ méjèèjì, Esau jáde, Jacob di ẹsẹ̀ Esau mú. Ó mì pé ìjọba tí Esau bó ṣe ń parí, bẹ́ẹ̀ ni ìjọba tiwa ṣe ń wọlé. Ìjọba orílẹ̀-èdè Yorùbá ó wà lára ìjọba náà. Ìjọba orílẹ̀-èdè Yorùbá wà lára ìjọba náà. Ìdí tí ẹ ṣe rí tí wọ́n ń pa wá, tí wọ́n ń kó wa lẹ́rú, tí wọ́n ń ṣe everything, the same thing àwọn Arab náà ṣe tiwọn. Ọlọ́run ò choose Ishmael, Ọlọ́run choose Isaac. Isaac wa ni bàbá wa. Isaac ló bí twins. Twins tí Isaac bí yẹn, Ọlọ́run ò choose Esau, Ọlọ́run choose Jacob. Àwa ni Jacob. Ìdí rèé tí gbogbo àwọn orílẹ̀-èdè ṣe parapọ̀ láti ṣe kíni? Wọ́n kó wa lẹ́rú, wọ́n fìyà jẹ wá, wọ́n ṣe wá bó ṣe wọ́n. Ṣùgbọ́n Ọlọ́run sọ pé òun máa tú wa sílẹ̀ lóko ẹrú. Àti àwọn bàbá bàbá wa náà, wọ́n dẹ́ṣẹ̀ ní aginjù. Sọ Ọlọ́run ṣèlérí pé òun máa fọ́n wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ó sọ pé nígbà ìkẹyìn, ó máa gbé gbogbo ìjọba ayé, ó máa gbélé wa lọ́wọ́. Ìjọba Yorùbá náà ta fẹ́ form ní ìsìn wà lára ìjọba Jacob tọ́lọ́run fẹ́ kó jọba lórí gbogbo orílẹ̀-èdè ayé. Ṣùgbọ́n náà máa kọ́kọ́ lò ó láti ṣe kíni? Láti kó gbogbo àwọn ẹ̀yà yòókù jọ. Nítorí ẹ̀ lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ Yorùbá ṣe máa ń sọ pé Yorùbá ní ògo adúláwọ̀. Wọ́n ń sọ, ṣùgbọ́n wọn ò mọ reason tí wọ́n fi ń sọ. Ohun ẹ̀mí ni. Ọlọ́run fẹ́ lo ìran Júdà nítorí pé Júdà lọ́lọ́run bless jù. Júdà ní ọba, Júdà ní kìnìún. Nítorí ẹ máa gbọ́, wọ́n máa sọ pé kìnìún ẹ̀yà Júdà, kìnìún ẹ̀yà Júdà, ẹ̀yà wa nìyẹn, àwa ni Júdà. So ìdí rèé tí Ísọ̀, àwọn ìran Ísọ̀, tí wọ́n fi ṣe kíni, tí wọ́n fi ń pa wá dè ní. Àwọn náà ni ọ̀tá tá ń sọ tó wà níta. Àwọn ló wá ń ti ọ̀tá tilé, àwọn ló ń tì lẹ́yìn. Kí ni ó yẹ ká ṣe ní ìsìn? Irú ìgbésẹ̀ wo la lè gbé títorí wọn? Ìgbésẹ̀ tí wọn kì í ṣe nípa ogun, kì í ṣe nípa ìjà, kì í ṣe nípa wípé ẹ fẹ́ lo weapon. Ẹ lè lo weapon against wọn, wọ́n dáa jù yín lọ. Ẹ máa tẹ bá kà nù ìwé mọ́, ìwé mọ́ pé "And by thy sword shall thou live." Ẹ̀yẹn wo gbogbo orílẹ̀-èdè ayé, nípa idà wọn fi gba gbogbo ẹ̀. Tẹ bá mọ iye èèyàn tó kú tán pàdánù láti gba ilẹ̀ orílẹ̀-èdè kan, ṣé Australia ni, America ni, Canada ni, South Africa ni, gbogbo bẹ̀, "By thy sword shall thou live." Idà wọn fi gba gbogbo ẹ̀. Wọ́n tún wá ṣe kí ni? Wọ́n tún wá gbóná nínú idà yẹn. Ẹ máa rí idà ní weapon. Weapon yẹn ní ìsìn wọ́n fi dominate gbogbo ayé. So a lè lo weapon against wọn. Kí ni Ọlọ́run sọ pé a lè fi jọba lórí wọn? Ó ní àdúrà àti àwẹ̀. Iṣẹ́ tí àwọn tó pera wọn wòlíì gbà nìyẹn, àdúrà àti àwẹ̀. Ẹ jẹ́ ká lọ sí Book of Psalm. A nídìí bọ́n, kò sí ẹ̀dá alààyè bó ṣe lágbára tó, wọ́n lè bá Ọlọ́run jagun. Níwọ̀n ìgbà tí wọ́n lè bá Ọlọ́run jagun yẹn, kí wá ní ẹni tó bá gbẹ́kẹ̀lé Ọlọ́run, kí ló yẹ kó ṣe? Ọlọ́run ló máa fi ṣe ìgbẹ́kẹ̀lé. Ṣe rí tí ogun ìta tá bá ti bi ogun yẹn wó, ogun tinú ilé kéré, ogun tinú ilé kéré. Now, kí ni bàbá wa Dáfídì, àwọn bàbá wa, Kí ni wọ́n sọ fún wa láti gba ara wa lọ́wọ́ àwọn orílẹ̀-èdè yìí? Book of Psalm 149, màá kà láti verse 6. Let the high praises of God be in their mouth and a two-edged sword in their hand. Two-edged sword tí ìwé mọ́ sọ kì í ṣe pé idà téèyàn máa dìmú pé ẹni tó ní gbogbo weapon lọ́wọ́, idà wo ló fẹ́ dìmú láti bàjà? Kò sí idà tó lè fi bàjà, òun ló ní gbogbo weapon. Bàbá wa ó ti sọ wípé by thy sword shall you live. Òun ló ní gbogbo weapon ayé. Ọwọ́ ẹ̀ lẹ ti ra weapon. Irú weapon wo lẹ fẹ́ fi jagun pẹ̀lẹ́ nìyẹn? Kì í ṣe weapon ní pẹ̀lú àwẹ̀ àti àdúrà. Iṣẹ́ tí gbogbo ọmọ Yorùbá gbà nìyẹn. Kì í ṣe wòlíì, kì í ṣe pásítọ̀ nìkan. Ọmọ Yorùbá kékeré, àgbà, ó ń bẹnu oyún, ó ń bẹnu oyún. Iṣẹ́ kan tẹ́ ẹ gbà ní láti túra yín sílẹ̀. Màá kà further. Màá kà again. Let the high praises of God be in their mouth and two-edged sword in their hand, to execute vengeance upon the heathen and punishment upon the people, to bind their kings with chains and their nobles with fetters iron, to execute upon them the judgment written. This honor have all his saints. Praise ye the Lord. Ṣé ń gbọ́? This honor have all the saints. Àwa wo àwọn wọ́n ń pè saint? Àwọn ọmọ Israeli, àwa original Israelite, àwọn ọmọ Yorùbá àti gbogbo 12 tribe. Wọ́n pé Ọlọ́run sọ pé ọ̀nà kan tí gbogbo Yorùbá ní, ọ̀nà kan tí gbogbo ọmọ Israeli, West Africa, East Africa, South Africa, àwọn tí wọ́n kó lẹ́rú, ọ̀nà kan tí gbogbo wa ní. O bá jẹ́ pásítọ̀, o bá má jẹ́ pásítọ̀, o bá jẹ́ obìnrin, o bá jọkùnrin, ọ̀nà kan lẹ́ní. Mark again. To execute upon them the judgment written. This honor have all the saints. Praise ye the Lord. Mark out verse 8 again. To bind their kings with chains and their nobles with fetters chain, fetters iron. Ṣé gbọ́? To bind their kings with chains and their nobles with fetters iron. To execute upon them the judgment written. This honor have all the saints. Ìbùkún ni fún Ọlọ́run, ẹ̀yin Olúwa lógo, praise ye the Lord. So ẹni tó jẹ́ pásítọ̀, tó jẹ́ kínní, ẹ lọ, kò síṣẹ́ mi tẹ́ gbà, iṣẹ́ kan tẹ́ gbà nìyẹn. Fídíò yìí mo fẹ́ kẹ́ farabalẹ̀ wò ó, bọ́n ṣe kó wa lẹ́rú, ohun tí wọ́n ṣe fún wa. Tẹ́ bá lọ sí Book of Deuteronomy kẹ́ẹ̀ka, ó wà ń bẹ̀. Àwa nìkan ni wọ́n kó lẹ́rú, àwa ọmọ Ísírẹ́lì tí wọ́n kó lẹ́rú. Ọlọ́run ti prophesy ní Book of Deuteronomy 26. Ọlọ́run pé tá a bá tẹ̀lé àwọn òfin, ìbùkún ni fún wa nílé lóko ní àjò lọ́nà gbogbo. Ọlọ́run pé tá a bá wá pa gbogbo òfin mọ́, ara nǹkan tó máa ṣẹlẹ̀ sí wa ní òní fídíò tí mo post yìí. And the Lord shall bring thee into Egypt again with ships. Egypt tó ń sọ bíbáyìí, ó mean ní house of bondage. House of bondage. Wọ́n ṣe mú wa lọ sí America, Caribbean Islands, Brazil, house of bondage yẹn. Ọlọ́run sọ pé nítorí pé a pa àwọn òfin mọ́, ó máa dà wá sóko ẹrú. Oko ẹrú, ó mean Egypt mean house of bondage nínú Bible verse. And the Lord shall bring thee into Egypt again with ships. By the way wherefore I spake unto thee, thou shalt see it no more again. And there you shall be sold unto your enemies for bondmen and bondwomen, and no man shall buy you, no man shall save you. Ọ̀ǹdìgbà tí a máa bẹ̀rẹ̀ sí ní ronúpìwàdà, If my people will turn from their wicked way and pray, ẹ máa confess ẹ̀ṣẹ̀ àwọn bàbá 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 ti dẹ́ṣẹ̀, gbogbo ẹ̀ṣẹ̀ tó sọ wá sóko ẹrú, Olúwa dáríjì. Nítorí pé Ọlọ́run sọ pé òun máa dáríjì wá. Ìlérí lọ́lọ́run ṣe, ọgbọ́n máa dáríjì wá. Tó ọgbọ́n òun á dáríjì wá, òun á túnlẹ̀ wa ṣe, òun á yọ wá kúrò lóko ẹrú. This praise have this wọ́n gbé nǹkan tí àwọn àwa ọmọ Israẹli ní Psalm 80, ní Psalm 149, to bind their kings with fetters. Gbogbo àwọn ọba wọn, ká dè wọ́n. Kí la máa fi dè wọ́n? Kì í ṣe pé à ń dè wọ́n lókun wọn, pẹ̀lú àwẹ̀, àdúrà. Gbogbo ọmọ Yorùbá jákèjádò orílẹ̀ ayé, ọkùnrin, obìnrin, ọmọdé, àgbà, ẹ má sọ pé pásítọ̀, kò sí nǹkan tó yẹ, kò sí àdúrà ẹni tí Ọlọ́run ò gbọ́. So Ọlọ́run ní verse 68, Deuteronomy 28, okay, and the Lord shall bring thee into Egypt again with ships, by the way wherefore I spake unto thee, thou shalt see it no more again. And there you shall be sold unto your enemies for bondmen and bondwomen, and no man shall buy you. Ṣé ń gbọ́? You shall be sold unto your enemy. Ta ni enemy wa? Esau sọ pé òun máa pa Jacob. Enemy Ọlọ́run ti tọ́ka sí mẹ́yẹn. Òun náà ló tún wá, òun náà nígbà tá a wà lórílẹ̀‐èdè Israel, òun náà ló tún wá colonize wa. Òun ló jẹ́ ká, òun náà ló wá attack wa tá a fi sá. Òun náà ló tún wá láti wá colonize wa. Ẹ máa rí pé nígbà tí wọ́n ń bọ̀, wọ́n gba ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè kọjá. Wọ́n yà sí gbogbo orílẹ̀-èdè yẹn o. Wọ́n gba South America, wọ́n gba North Africa kọjá, gba gbogbo àwọn Arabian countries kọjá. Wọ́n yà sí gbogbo ẹ̀. Ọ̀dọ̀ wa ni wọ́n wá straight, nítorí pé wọ́n ṣe kí ni? Wọ́n ti ṣe àmì, wọ́n mọ ibi tá a wà, wọ́n mọ̀ páwa la sá ní 70 AD, wọ́n mọ̀. So wọ́n send àwọn spies, wọ́n send wọn jáde kí wọ́n lọ wo gbogbo ibi tá a farapamọ́ sí. Òun ni wọ́n fi wá second time tí wọ́n fi kó wa lẹ́rú, tí wọ́n fi colonize wa. So ẹ wo video clips yìí. Eléyìí ni nǹkan Deuteronomy 68, nǹkan tí Ọlọ́run sọ pé òun sọ pé òun máa kó wa kúrò lóko ẹrú. Ó kó wa kúrò lóko ẹrú the first time. A dé promised land. Nígbà tá a dé promised land, àwọn bàbá bàbá wa, wọ́n bẹ̀rẹ̀ sí ní dẹ́ṣẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ àwọn kèfèrí. Òfin tí Ọlọ́run fún bàbá wa Moses pé ká pa òfin máa pa mọ́, òun ló jẹ́ kí ààbò tí Ọlọ́run fi ń dáàbò wá, òun ló jẹ́ kó kúrò lórí wa. Àwọn orílẹ̀-èdè dẹ̀ mọ̀ pé ìgbà tá a bá ti kùnà sí òfin Ọlọ́run, ìgbà yẹn ni ààbò yẹn máa ń kúrò. So ìgbà yẹn gangan ni wọ́n máa attack. Ṣùgbọ́n ní ìsìn, Ọlọ́run sọ pé ká ronú pìwàdà, ká jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ àwọn bàbá bàbá wa, ipò máa kó wa kúrò lóko ẹrú. Ọ̀nà tí a máa fi bá ọ̀tá ti ṣé ẹni tá a bá ti mú ọ̀tá títa kúrò, kékeré ni ọ̀tá tinúlé. Gbogbo àwọn èèyàn, Ọlọ́run ti mú wọn kúrò already. Àdúrà, àdúrà, àdúrà. Yorùbá, ọmọdé, àgbà, ọkùnrin, obìnrin, iṣẹ́ tọ́lọ́run sọ pé ẹ máa ṣe ni. Ẹ dè wọ́n pẹ̀lú kò sí ọ̀pọ̀lọpọ̀ ní wọ́n pé ẹ̀mí òkùnkùn tó le jù, àwọn orílẹ̀-èdè àjòjì ló ní gbogbo ẹ̀. So kò sí game tẹ́ fẹ́ play tẹ́ bá wọ́n fẹ́ lo ẹ̀mí òkùnkùn. Ọlọ́run nìkan ló lágbára lórí gbogbo ẹ̀mí yẹn. Nítorí ẹ̀ lọ́run ṣe sọ pé àwẹ̀ àti àdúrà ló lè lé lé ìdánù. Àwẹ̀ àti àdúrà ló lè lé ilé ìdánù. Gbogbo ẹ̀mí tẹ́ ń lò nílùú yín, àwọn ló fún yín gbogbo ẹ̀. Ẹ̀ mọ̀ ẹ̀ kàn mọ́ ní nígbà tí wọ́n ń bọ̀, ojú ṣe ẹ̀rọ ojú lásán. Yorùbá máa sọ pé ojú lásán ò gbọmọ lọ́wọ́ èkùrọ́. Ẹrù bí wọ́n kàn wá lásán pẹ̀lú bọn, wọ́n wá lásán pẹ̀lú bọn. Wọ́n lọ wádìí àwọn oṣó wọn tó le jù, oṣó wọn tó le jù láyé, àwọn ni wọ́n lọ kó jọ, àwọn ni wọ́n rán wá nígbà tí wọ́n ń bọ̀. So bọ́n ṣe ń mú iye ẹ̀ mọ̀, wọ́n kàn wọ́n sọ millions of people dẹrú. Ẹrù bójú lásán ni, kì í ṣe ojú lásán. Ẹ̀mí tí wọ́n ló le jù. Kí ló dé? Nítorí pé ìwé mọ́ sọ pé àwọn gangan ni ọmọ èṣù, àwọn gangan ni. So ọmọ èṣù ò ní láti máa ṣe oògùn, òun ló ń darí ẹ̀mí yẹn ní tiẹ̀. Ó máa dúró tiẹ̀, ò ní mọ̀ pé ó ń darí ẹ̀mí yẹn. Tó fi máa kó ẹlẹ́rù, ò ní mọ̀.
Nítorí pé ẹ̀mí yẹn wà nú ara tiẹ̀ ni. Kì í yẹ kó ṣe bá lọ máa ṣoògùn kan pé kó máa kó jókòó kó máa kó ọ̀pẹ̀lẹ̀ jọ, kò ní ìdẹ̀. Sógbà tó ń wá wọn wá lójú lásán. Ẹ lọ ka Book of Revelation chapter 18. Ó pé by thy sorcery, by thy kíni? Sorcery, nípa oògùn ẹ, nípa iṣẹ́ burúkú, iṣẹ́ oògùn, iṣẹ́ májíìkì burúkú, òun ló fi ṣe gbogbo kíní tó ṣe. Ẹ jẹ́ kí n sáré kà ní Revelation chapter 18, kẹgbọ́n nǹkan tó sọ, nǹkan tó fi kó wa jọ, tó fi kó wa lẹ́rú, tó fi ṣe gbogbo ẹ̀. Eléyìí ni Ọlọ́run sọ. Ọ pé ìwé wọn màá kà láti Revelation 18, màá kà láti verse 1. And after these things I saw another angel come down from heaven, having great power, and the earth was smitten with his glory. Eléyìí ni ìgbà tá a wáyé o, Ọlọ́run ó ń bẹ̀rẹ̀ sí ní tú wa sílẹ̀. Angel Gabriel, Angel Michael tọ́lọ́ yàn fáwọn ọmọ Israeli, Ọlọ́run ti pè ránṣẹ́ láti jà fún wa. And he cried mightily with a strong voice, saying, "Babylon the Great is falling." Àwọn oní Babylon lọ́jọ́ tòní, àwọn ní Amẹ́ríkà. Ẹ̀yin tẹ́ wà lamẹ́ríkà, ẹ fara ẹ fojú sílẹ̀. Disaster, everything tẹ́ bá rí tó ti ń ṣẹlẹ̀, àsìkò láti fi ìlú yẹn sílẹ̀ ó ti ń dé. Tẹ́ bá rí pé wọ́n ti múra ogun, ogun ní ogun fẹ́ bá ìlú ìjagun, bá ìlú yẹn jagun, ẹ máa múra. Is falling, is falling, ó mì pé ó ń ṣubú gradually. Disaster lénìí, ogun lọ́la. Ìwé mọ́ pé Babylon is falling, is falling, ó ń ṣubú gradually. And it's become the habitation of devils. And ṣé ń gbọ́, ẹ̀mí burúkú tó gbogbo ẹ̀mí burúkú tó wà mẹ́ẹ̀ nítorí ẹ̀ ṣe rí ikú lè àwọn tẹ́ bá lọ sí ghetto, bíi 14, 15 lè ti kú per day, per day ní ghetto. Oríṣiríṣi ó disaster, everything ṣe, nítorí pé kí ni? Àwọn ẹ̀mí òkùnkùn tán fi ń operate ti pọ̀ jù mbẹ̀. And a cage of every unclean and hateful birds, for all nations have drunk of the wine of the wrath of her fornication, and the kings of the earth have committed fornication with her, and the merchants of the earth are waxed rich through the abundance of her delicacies. And I heard another voice from heaven saying, "Come out of her, my people." Ọlọ́run sọ pé ẹ jáde kí gbogbo àwọn catastrophe, gbogbo ìṣòro tó máa ṣẹlẹ̀ sí, kẹ má nípìn nínú ẹ̀. That ye be not partaker of her sins, and that ye receive not of her plagues. For her sins have reached unto heaven, and God hath remembered her iniquities. Reward her even as she rewarded you. Òun ló kó wa lẹ́rú, wọn pé bó ṣe kó wa lẹ́rú, tí ó ṣe fìyà jẹ wá, bẹ́ẹ̀ náà ni a máa ṣe fìyà jẹ. And double unto her, double according to her works. In the cup which she had filled, filled to her double. Màá lọ sí kí n lọ síbi tí sorcery wà. Verse, màá kà láti verse 18. And cried when they saw the smoke of her burning, saying, What city is like unto this great city? And they cast dust on their heads and cried, weeping and wailing, saying, "Alas, alas, that great city, that America nìyẹn, wherein were made rich all that had ships in the sea, by reason of her costliness. For in one hour is she made desolate." Ọlọ́run kó máa jẹ́ kó wà desolate.
Rejoice over her, thou heaven, and ye holy apostles and prophets, for God hath avenged you on her. Nítorí pé òun ló kó wa lẹ́rú. Ọlọ́run ìwé mọ́ sọ pé òun máa revenge. And a mighty angel took up a stone like a great millstone and cast it into the sea, saying, Thus with violence shall the great city Babylon be thrown down, and shall be found no more at all. All the voice of harpers and musicians and of pipers and trumpeters shall be heard no more at all in thee, and no craftsman of whatsoever craft he be shall be found any more in thee, and the sound of millstone shall be heard no more at all in thee, and the light of a candle shall shine no more at all in thee, and the voice of the bridegroom and of the bride shall be heard no more at all in thee. For thy merchants were the great men of the earth. For by thy sorcery, Revelation 18 verse 23, wọ́n mọ̀ pé for by thy sorcery were all the nations deceived. By thy sorcery were all the nations deceived. Sorcery yẹn wọ́n fi kó wa lẹ́rú. Sorcery yẹn wọ́n fi ń ja gbogbo ilẹ̀ ayé pátápátá. Sorcery yẹn wọ́n fi dè wá mọ́lẹ̀ lénìí. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ wa tá wà ní títì, òkú lásán ló rìn. Kí ló lè sọ wá dálàyè? Ìwé mọ́ sọ pé ẹni tó bá ń rìn láláì rìn pẹ̀lú ìlànà Ọlọ́run, ó ń rìn nípasẹ̀ ìlànà òkú, nípasẹ̀ òkú. Ẹni tí ò ní ìmísí Ọlọ́run, ìmísí òfin nínú, bí òkú ní títì, gbogbo àwọn orílẹ̀-èdè ló kàn máa tì sí bíbáyìí, tì sọ̀hún, nítorí pé kò mọ òótọ́. Tó bá mọ òótọ́, tó mọ ìlànà Ọlọ́run, ó máa le láti tì sínú igbó. Ṣùgbọ́n torí pé kò mọ ìlànà òótọ́, Ọlọ́run sọ pé ẹ má jẹ ẹlẹ́dẹ̀. Wọ́n bá gbé ẹlẹ́dẹ̀ síwájú àjẹ́. Ọlọ́run fún wa ní àwọn oúnjẹ tó dáa, pé àwọn oúnjẹ yìí ni kẹ́ ẹ máa jẹ, ẹ má jẹ àwọn oúnjẹ yìí. Àwọn èèyàn wa wọ́n ń tẹ̀lé gbogbo àwọn orílẹ̀-èdè àjòjì, wọ́n bá wọn jẹ gbogbo oúnjẹ burúkú yẹn. Ọ̀pọ̀lọpọ̀ bẹ̀rẹ̀ sí ní sick. Ẹ wo gbogbo àwọn obìnrin wa bọ́n ṣe tó. Obìnrin wa ọyàn èmi á develop débi pé ikùn á máa tóbi, àyà máa ga, gbogbo ẹ máa ga. Ara oúnjẹ burúkú tá à ń jẹ, àwọn oúnjẹ tó náà ká máa jẹ, òun ló ń fa gbogbo kìíní yẹn. Àti pé àwọn orílẹ̀-èdè yìí, a gbọ́dọ̀ gbà kán máa ṣe oúnjẹ fún wa. Ìmísí tí wọ́n ń lò, ẹ̀mí sorcery tí mo kà ní ìsín yẹn wọ́n ń lò, wọ́n fi ń gba ìsìkí, òun ni wọ́n fi ń jọba lórí wa. Wọ́n wọ́n pè by thy sorceries, nípa májíìkì burúkú, májíìkì tiwa ké àwa oògùn ẹ̀ ń pè tiwa yẹn lóògùn alóògùn bẹ́ẹ̀ tí kékeré oògùn tá a lò ń gbà tí wọ́n wá. Ẹ imagine kí 3,000 slaves kó wà ní ship tó yẹ pé 15 òyìnbó lásán àwọn ló ń control ship yẹn, àwọn nìkan ló ń mánu ship yẹn. Ṣojú lásán nìyẹn? 3,000 slaves kó wà ní ship, kó dẹ̀ yẹ pé òyìnbó 15 lásán ló ń control gbogbo ship yẹn, tí nǹkan ò dẹ̀ ṣẹlẹ̀. Ìwé wọn sọ pé by thy sorceries. So ẹ wo clip kẹ́ fi mọ̀ pé àwa ni ọmọ Ísírẹ́lì tọ́lọ́run sọ. Ọlọ́run sọ pé àwa àmì ní àmì tọ́lọ́run fi sí wa lára pé ẹ̀yin ni ọmọ Ísírẹ́lì, ẹ̀yin ni ọmọ ìlérí. Ẹ ka Book of Deuteronomy láti 28 títí dé the last verse. Eléyìí ni tẹ́ bá pa àwọn òfin yìí mọ́, eléyìí ni ìbùkún tó máa tẹ̀lé yín. Verse 15 sọ pé tẹ́ ẹ̀ bá wá pa mọ́, eléyìí ni àwọn gbogbo nǹkan tó máa ṣẹlẹ̀ sí yín o. Ara ẹ̀ ni àwọn orílẹ̀-èdè àjòjì, àwọn ọ̀tá yín máa kó yín lẹ́rú. Àwọn ọ̀tá yín, kí ló dé tọ́lọ́run fi sọ́pọ̀ tà? Àwọn tó ti ń kó wa lẹ́rú láti bẹ̀rẹ̀ ayé, tó ti ń lé wa ká. Kì í ṣe pé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń lé wa, wọ́n ti ń lé wa láti bẹ̀rẹ̀. Nítorí pé kí ni? Àwa ni gbogbo ìbùkún ayé wà lọ́wọ́ ẹ̀. Láti gba ìbùkún yẹn padà, wọ́n gbọ́dọ̀ kó yín lẹ́rú, kí wọ́n mú kí wọ́n ṣe kí ni, kí wọ́n gbé ẹ̀mí tó jẹ́ pé àìsìkí yín tí gbogbo ìbùkún yẹn wà, Òun làwọn máa máa lò tí fi gbé gbogbo orílẹ̀-èdè wọn. Nítorí pé ibi tí èèyàn bá wà, gbogbo ibẹ̀ náà ni gbogbo blessing yẹn máa wà. So tí wọ́n bá kó yín lẹ́rú lọ sórílẹ̀-èdè wọn ní ìsìn, wọ́n tún ní ẹ̀mí tí wọ́n fi ń control, tí wọ́n fi ń ṣe gbogbo ẹ̀. Òun ni wọ́n attach mọ́ yín. Ẹgbọ́n fi yín. Ẹlòmíì, ọ̀pọ̀lọpọ̀ wa ń ṣiṣẹ́. Ah, ara ro mí lénìí. Níbo ni mo ti rí àìsàn yìí? Ibi tó ti rí àìsàn, lọ wò dáadáa. Ó lè jẹ́ pé ọ̀gá ilé iṣẹ́ ẹ ló ń lò ẹ̀. Ó lè jẹ́ pé òyìnbó tó súnmọ́ lé ẹ ló ń, ó lè jẹ́ pé ẹ̀hún àjòjì tó súnmọ́ lé ẹ ló ń lò ẹ̀. Gbogbo nǹkan tó ń jẹ́ àìsàn nìyẹn. Ibi tí àìsàn ti wá. Àìsàn tó ṣe láfíríkà, tó dé orílẹ̀-èdè àjòjì tó bẹ̀ ṣe ń ṣàìsàn, ó lọ sínú ẹ̀mí dáadáa kó o bá àìsàn yẹn ṣe jẹ́. Ọlọ́run sọ pé you will know the truth and the truth shall set you free. Àsìkò yẹn la wà yìí. Ògo ni fún Baba, ògo ni fún Ọmọ, ògo ni fún Ọlọ́run ẹ̀mọ́. Bí ó ti wà láti àtètèkọ́ṣe, ó ń bẹ nísìnyí, bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Jehovah, Jésù Kristi Olúmọ̀ọ́kẹ́, a dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ̀. Olúwa mi, àwọn ọmọ rẹ ti gbọ́ ọ̀rọ̀ náà. Àwọn ní ọmọ ìlérí, ọ̀pọ̀lọpọ̀ ń doubt. Ṣí wọn ní ojú ẹ̀mí, kán lè mọ̀ pé àwọn ní ọmọ àyànfẹ́. Àwọn orílẹ̀-èdè àjòjì ti lọ ọgbọ́n àlùmọ̀kọ́ yìí láti bò wọ́n lójú. Kán má mọ̀ pé àwọn ní ọmọ àyànfẹ́ gẹ́gẹ́ bó ṣe sọ ní Psalm 83. Wọ́n sọ pé let us cut them off from being a nation, that the name of Israel may be no more in remembrance. Àwọn orílẹ̀-èdè yìí wọ́n wá gbé ara wọn, wọ́n gbé wọn sí ipò wa nípa àwọn ní Israeli, àwa ní kèfèrí. Ọlọ́run mi, àwọn ọmọ rẹ tó yẹ pé wọ́n yìí ń ṣeyèméjì, ṣí wọn ní ojú ẹ̀mí. Olúwa mi, gbogbo orílẹ̀-èdè tó kó wa lẹ́rú, tó sọ wá sóko ẹrú, sọ wọ́n di ìtẹ̀mọ́lẹ̀ fún wa, kán má gbèrè mọ́ wájú wa. Ìlérí tó ṣe fún Abraham, Isaac, Jacob ni. Ọlọ́run bùkún fún wa, kó súre fún wa. Lórúkọ Kristi mo tọrọ, mo bẹ̀bẹ̀ oore ọ̀fẹ́ tí Bàbá, tí Ọmọ, tí Ọlọ́run máa ṣe Olúwa kó bà léyìí tí mo tọrọ. Àmín, àmín, àmín lórúkọ Kristi. Hallelujah, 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 hallelujah. Ẹ wo fídíò dáadáa. Ẹ̀yin ni ọmọ Ísírẹ́lì tí wọ́n kó lẹ́rú. Àmì ni Ọlọ́run sọ pé ó máa jẹ́ àmì tẹ́ bá fi mọ̀, tẹ́yìn gan máa rí pé, ah, Ọlọ́run máa sọ, ó wà ní ìwé mímọ́. Ìwé mímọ́ yẹn náà ni mo ṣí tí mo kà yìí pẹ̀lú àwòrán tó wà lórí ní ojú TV. Àwa ní gbogbo ẹ ṣẹlẹ̀ sí àwọn ọmọ Ísírẹ́lì. Ẹ má jẹ́ kẹ́nì kankan parọ́ fún yín. Tí wọ́n bá parọ́ fún yín, tẹ́yìn náà ń gbà, tẹ́ ń nawọ́ sáwọn òyìnbó kan pé àwọn ní Ísírẹ́lì, irọ́ wọn pa fún yín. Ìran òyìnbó ní ìran Ísọ̀, ìran Edom. Kí ni wọ́n ń pè wọ́n? Caucasian. Ẹ lè rí kí wọ́n pe Negro ní Caucasian. Àwọn òyìnbó náà ń pè ní Caucasian. Caucasian wà, Negro wà, Nilotic black wà. Àwa ní Nilotic, àwọn òyìnbó ní Caucasian. Àwọn ìran tó wà ní North Africa, àwọn ní ìran Ham, Nilotic black people. So kò sí Muslim, kò sí modern day Christianity tí wọ́n ṣẹ̀ gbé wá, kò sínú Yorùbá. Ìran kan ní wá. Àwọn orílẹ̀-èdè tó parapọ̀, àwọn ló split wa. Kí ló dé wọ́n split wa? Wọ́n pín wa láàrin ara wọn ni. Wọ́n sọ pé tí kan ò bá fall fún Muslim, ìkan á fall fún ẹ̀hún Roman Catholicism. Èwo ni kí wọ́n gbé Roman Catholicism? Òun modern day Christian tí wọ́n gbé wá. Christian táwọn bàbá bàbá wa tí wọ́n practice kì í ṣe eléyìí. Wọ́n rí package Christianity eléyìí ni. Nítorí ẹni ẹ máa rí pé níbẹ̀rẹ̀ kí wọ́n pè Roman Catholic. Kí ni meaning Roman Catholic? Àwọn Roman Empire ló ní. Ó mì pé Roman Empire ló ní church yẹn, Roman Catholic. Níbẹ̀ ni wọ́n ti deceive wa tí àwọn church kéékèèké gbogbo ẹ bẹ̀rẹ̀ sí ní jáde. Psalm 83, wọ́n pín wa láàrin ara wọn. Ara nǹkan tí wọ́n fi confuse wa nìyẹn. Ìsìn ni pé gbogbo Yorùbá, ẹ̀sìn kan tọ́lọ́run fún wa ní òfin àti ìlànà. Kò sí, Ọlọ́run ò fi Arab jọba lórí wa, Ọlọ́run ò fi Chinese òyìnbó jọba lórí wa. Gbogbo àwọn eléyìí ló parapọ̀ láti jẹ́ ẹyọ kan ní ìsìn tó yẹ pé àwọn orílẹ̀-èdè yóò ní lè wà ní wa mọ́. A gbọ́dọ̀ parapọ̀ ká dé ẹyọ kan. Ta ni tó wá sọ pé Ọlọ́run la ń sìn? Ọlọ́run Abraham, Isaac, Jacob, bàbá àwọn bàbá wa nìyẹn, lineage wa nìyẹn.
Ẹ̀sìn wo lọ́lọ́run fún wa? Ọlọ́run pé Moses, eléyìí ni òfin táwọn èèyàn yẹn máa pamọ́. Tó bá pamọ́, wọ́n máa jọba lórí gbogbo orílẹ̀-èdè. Ìyẹn gangan ni worship. Ẹ̀sìn mi ni worship. Ẹ máa rí pé wọ́n sọ pé ní Yorùbá àti sọ pé religion, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Ìgbà religion ò sí nǹkan tó ń jẹ́ ẹ̀sìn, ó mì ní worship. Ọlọ́run sọ pé eléyìí ni gbogbo òfin tẹ́ máa pamọ́. Ẹ gbé ẹ̀yin tẹ́ ń ṣe Muslim, ẹ gbá sẹ́gbẹ̀ẹ́, kì í ṣe ẹ kàn ń fa gbogbo ẹ kàn ẹ ń fọ́dà fira yín sínú oko ẹrú nítorí pé ẹ ń tẹ̀lé àwọn orílẹ̀-èdè àjòjì tó kó yín lẹ́rú. Àwa modern day Christianity, a máa padà sí èyí tí àwọn apostles tí wọ́n practice, kì í ṣe èyí táwọn Roman Catholic tí wọ́n gbé wá. Roman Catholic ní pé Roman Catholic, àwọn òyìnbó ní àwọn òyìnbó empire nìyẹn, kì í ṣe empire wa. A máa padà sí Jésù tí Ọlọ́run fi ṣe olórí fún wa. Èèyàn dúdú ni Jésù, kì í ṣe èèyàn funfun. Òun ni Ọlọ́run yàn gẹ́gẹ́ bí ọba láti ṣe aṣíwájú fún wa. Òun náà ni wọ́n pa, òun náà ló ń padà bọ̀ láti tú wa sílẹ̀. Ṣùgbọ́n ó kù sọ́wọ́ ẹ tó bá gbàgbọ́ o, bóyá Muslim ni ẹ o, ẹ ò bá pèrè ẹ lóníṣẹ̀ṣe, ẹ ò bá, ó kù sí ẹ, ṣó o gba ọba ẹ ẹni tọ́nà ń pè ránṣẹ́ kó wá tú yín sílẹ̀? Ṣó o gbàgbọ́? Níbẹ̀ ni ìgbàlẹ̀ ẹ wà, níbẹ̀ ni ìtúsílẹ̀ ẹ wà, níbẹ̀ ni immortality, iyè àìnípẹ̀kun ẹ wà. Eléyìí kì í ṣọ̀rọ̀ Muslim, kì í ṣọ̀rọ̀ Christian, ọ̀rọ̀ history wa mo ń sọ yìí. Èmi ò support pé nǹkan Muslim no, ìṣọ̀kan ọmọ Yorùbá. Kí ni ó yẹ ká ṣe ní ìsìn? A ti mọ ọ̀tá ìta. Kí lọ́lọ́run fẹ́ ká ṣe? Àwẹ̀ àti àdúrà la máa fi bá wọn jà. Kí lọ́lọ́run fẹ́ ká ṣe? Ọpẹ́ pẹ̀lú àdúrà. Gbogbo ọba wọn ẹ fi dè wọ́n pẹ̀lú àdúrà àtàwẹ̀. Kò sí nǹkan tí àwẹ̀ àti àdúrà ò lè ṣe. Kò sí béèyàn ṣe lóògùn tó, bó ṣe lóògùn tó, dúró sórí àdúrà, wàá rí i pé àwọn ogun ọ̀run wọ́n á mú gbogbo ogun yẹn, wọ́n á sọ́ domi. Kí Olúwa kó bùkún fún wa. Àmín lórúkọ Kristi.